Move closer. Drop that nonsense you are holding.
Sẹ́límọ́.
One Selima. Go.
Ó ti yá, ó ti gbà, ó ti yá, ó ti yá, ó ti gbà o.
Your hand on her shoulder. Go, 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 go. You are wasting my time.
Yóò fi sùn, yóò fi wálẹ̀.
Wèrè, wèrè, is that a naming ceremony?
Mo ti dìlú mọ̀ká, Sẹ́límọ́ di tèlọ̀, Sẹ́límọ́ di tèlọ̀, èmi nìkan ni ó.
Ṣaṣọ mi fine báyìí ṣá.
Ṣé ń wáìnì ọ̀gá ni?
Bóyá kẹ̀dẹ̀ wọ́ wò.
Mo dáràn láì ṣe pé mo fẹ́ ṣọdún eégún.
Madam.
Ẹni má dìde lọ sí ọ̀wá sí.
Sẹ́límọ́.
Sẹ́límọ́.
Tó bá tún pèsè.
Ibi tó ti rújú gan-an nu, ó ti rújú báyìí.
Mo bẹ̀bẹ̀ fẹ́ Sẹ́límọ́ fẹ́ mi kó lè bá àwọn ibi tí mo nífẹ̀ẹ́ sí.
Mo kí yín, ẹ kú iṣẹ́ àṣekára, orí yín yọ yín tẹ́ ẹ tètè ṣiṣẹ́ tí mo ní kẹ́ ẹ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ìbá jẹ́ kẹ́ ẹ mọ̀ pé mi gan san lórí.
Nice.
Bàbá, ọmọkùnrin yìí ti sá lọ o.
Wọ́n fẹ́ kọ́ ọ dá ọgbọ́n ká gbà ní ìlọ́wọ́ ẹ̀.
Abẹ́ ẹ̀rí fìrì lọ́kọ mi, ó máa ń lù mí ṣeré rè láàárọ̀ láàárọ̀ yìí, ní àárọ̀ yìí tílẹ̀ mọ́, ó sì fọ́ mi létí. Gbogbo etí mi ṣe ló ń hó yáyáyá.
Orí ẹ̀ ni mo fẹ́ já.
Join this weekend on Premium TV.
Adekas